Open it. Open your hand. Wait, do you want to flog me? Take, yeah, take. Yeah, flog.
Dre Baba, oríṣiríṣi ọmọ la ní nínú yàrá ìkàwé wa. Oríṣiríṣi akẹ́kọ̀ọ́ la ní nínú yàrá ìkàwé wa. Ṣé pàápàá jùlọ àwa olùkọ́ tí a bá jẹ́ pé a kì í fi bẹ́ẹ̀ gba gbẹ̀rẹ́, a dẹ̀ rọmi sápò. Gbogbo ìgbàkigbà tá a bá ti wà ní inú yàrá ìkàwé pẹ̀lú àwọn ọmọ yìí, lójú wọn nígbà míì wọ́n máa ń rò pé bóyá ìkà ni à ń ṣe fún àwọn, bóyá nípa wọ́n ṣẹ̀ wá, à ń gbìyànjú láti dá sẹ̀ríà fún wọn. Tí ìwọ bá jẹ́ bírú olùkọ́ bẹ́ẹ̀ tó jẹ́ pé o tètè máa ń dá sẹ̀ríà fún ọmọ bóyá tọ́mọ bá ti ṣe àwọn ẹ̀ṣẹ̀ kan, bóyá torí kó ba lè má ṣe bẹ́ẹ̀ mọ́. Gbogbo ìgbà tó bá ti wá wà nínú yàrá ìkàwé tàbí tó bá ti wà pẹ̀lú àwọn ọmọ yìí, má máa da gbogbo ara lẹ̀ lọ títí, torí pé ọ̀pọ̀ nínú wọn náà máa ń ronú nípa ìkà táwọn náà lè ṣe fún ẹ padà. Pàápàá jùlọ tó bá jẹ́ pé ìwọ nìkan ló bá wà nínú staff room, tí ìkan láàrin wọn wá wá sínú staff room, tètè sá jáde, torí pé ó lè ronú àti fa aṣọ ara rẹ̀ ya, kó dẹ̀ padà sọ pé bóyá o fẹ́ fipá bá òun lò pọ̀ ni. Tí o bá tún jẹ́ bí olùkọ́ tí o mọ̀ pé o kì í fi bẹ́ẹ̀ gba gbẹ̀rẹ́, tó sì jẹ́ obìnrin tó rẹwà níwọ̀nba, má máa dá rìn, nítorí pé irú àwọn ọmọ yìí tí wọ́n bá ní àǹfààní, tó bá kù ìwọ àti wọn, tí wọ́n bá ní àǹfààní, wọ́n lè ṣe jàǹbá fún ọ. Ó tún lè jẹ́ bí àwò tó bá dẹ̀ jẹ́ pé ìwọ ọkùnrin náà tó jẹ́ pé ìwọ náà ò kì í fi bẹ́ẹ̀ gba gbẹ̀rẹ́, tí ó bá ku ìwọ àti àwọn ọmọ yìí nìkan ní bóyá ní ibi tí ojú ọlọ́mọ ò tó, wọ́n lè ṣe jàǹbá tó pọ̀ lọ́pọ̀lọpọ̀ fún ọ. Nígbà míì náà, bóyá à ń mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lọ sí inú yàrá ìkàwé ni o, bóyá nítorí pé a lè fẹ́ wo nǹkan kan lórí rẹ̀. Tí o bá ti mú lọ, o gbọ́dọ̀ jẹ́ ẹnìkan tó gbọ́dọ̀ wà very vigilant. Tí bá ń ṣe yẹn, wọ́n lè mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ náà kó sì má rí mọ́, nítorí pé gbogbo oore tí ò ń ṣe fún wọn pátá, nígbà mìíràn ibi làwọn ò rò sí, wọ́n á dẹ̀ máa wá gbogbo ọ̀nà tí wọ́n á fi ṣe ibi padà sí ẹ. So tí wọ́n bá ti rí bí opportunity kékeré kan tí wọ́n lè fi ṣèkà padà fún ẹ, èyí tí wọ́n á ṣe fún ẹ á pọ̀ ju èyí tí o ṣe fún wọn lọ. Gbogbo àwọn nǹkan tí à ń rí yìí lóòótọ́ ni ó jẹ́ ohun tí ó panilẹ́rìn, ṣùgbọ́n a mọ̀ mú àwọn ẹ̀kọ́ kọ̀ọ̀kan wá láti inú rẹ̀ fún àwa olùkọ́ láti lè máa fi kọ́ àwọn ẹ̀kọ́ kan tàbí ìmíràn. Dre Baba.